Rere lórúkọ Jésù. Ẹ ní pòfo nǹkan rere lórúkọ Jésù. A gba justice tán, nǹkan tó dá wá ń ṣẹlẹ̀ kí n má sọ mí nídìílé ẹnìkankan kò ní jẹ́ tiyín lórúkọ Jésù. Ṣẹ̀rí lẹ́yìn justice yìí, ilẹ̀kùn ayọ̀ á máa ṣí fún yín lọ́tún lọ́sì. Àṣebi tọ́lọ́ ń gbé mi lọ́nìí, èròǹgbà yẹn ló máa wá sẹ́nu yín lórúkọ Jésù. Ah, mo mà dúpẹ́ tí mo drop, mo mà dúpẹ́ tí mo lose faith lórí kìíní. Orin tó máa wá sí lẹ́nu yín nìyẹn. Àwa ní fọmọ ṣe, àní fọkọ ṣe, àní fẹbí ṣe, àní fọ̀rẹ́ ṣe, àní fara ṣe. Ọ̀rẹ́ tó bá fẹ́ sell wa out, òun ló máa ọ̀rẹ́ àbẹ́bí tó bá fẹ́ sell wa out, àbẹ́ àwọn tó kọ̀ pretend láti wá sí industry because of their own selfish interest, àwọn la máa fi ṣe àtẹ̀gùn débi ṣe lógo tiwa lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Jésù Olúwa wa, àmín. This was what I said before I put on all my phones. Money, when I'm making a video and you are not sharing, it is not encouraging. Am I communicating? TikTokers, God bless you. I'm talking about Facebook family now. I just want to tell you something. Òótọ́, wọn máa sọ pé olóòótọ́ ìlú ló ṣìkà ìlú. I don't beg you to share my pictures, even if you don't comment. I'm telling you my personal things now. When I put my pictures, I will not tell you to share. When I put anything regarding my private thing, I will not tell you to share. Do you know why? Because I have confidence in myself. I don't wait for social media validation. Any of your contribution is a plus, not a minus. Am I communicating? But when we are talking about justice for Mohbad, I don't like asking you to share. And you know I will not tell you to share. I don't force people. I like when something's come out from you genuinely. If you had known me, ẹni kí n máa ṣe ẹ tap tap ẹ fún mi lówó. Mo wo Daddy Freeze lánàá. Mo tẹ̀lé báwọn TikTokers nìkan ló máa ń ṣe ni. Bí Daddy Freeze ṣe ń tọrọ owó lórí YouTube, ló ń tọrọ lórí TikTok, ló ń tọrọ lórí Facebook. Mi dẹ̀ blame ẹ̀. Àwa kọ́kọ́ ní tìjú ni. So if I'm not asking for this, mi ní yín lára. Àbí kò yé yín? If you cannot now share the video that is concerning the justice, so ibo la wá ń wá justice yẹn lọ? I will tell you one secret today. Ṣe máa pariwo wa? Ó pẹ̀lú nǹkan tó add mọ́ àwọn ìjọba tán tí ti justice sábẹ́lẹ̀. Ṣe rí ibi tí fídíò wa máa ń rìn dé? Ó pẹ̀lú nǹkan tó yìn help bàbá Mohbad. Ṣọ́rọ̀ mi yé yín? Genuine justice seekers. Ṣé ń gbọ́ mi? Now, mo máa ń rí àwọn kan tó máa sọ pé kí ni update, kí ló ṣẹlẹ̀ ń sìn, ọ̀rọ̀ tá ti sọ, ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ máa béèrè. Ẹ mọ̀ why? Because a ṣí ẹ̀ débi tó jẹ́ kó dé. Now, mo wá àtijọ́ àti mú bloggers mi sọ àwọn yẹn o. Now, nǹkan tí wọ́n fẹ́ fàyọ fún gbogbo yín ni pé àwọn non-entities tọpẹ, àwọn yẹ̀yẹ́ British yín tẹ máa ń wò, àwọn favourite yín, they have nothing to contribute to your life, to the society. But the moment tẹ ló ń bá wọn wo fíìmù wọn, ẹ ń contribute sí pocket wọn ni. Am I communicating? Ọ̀rọ̀ Mohbad yìí, aláyà gbígbẹ ṣẹpẹtẹ́rì, ó pẹ̀lú àwọn tó dàrú. Kò wá ń ṣe òun nìkan. So nǹkan tó bá ti mú yín tẹ lọ ń wò wọ́n, tẹ̀dẹ̀ ń kówó sínú pocket wọn. Àwa true justice seekers, àbí kò yé yín? The little thing we are asking from you is to share the video.
Mo dẹ̀ mọ reason tí many people yín ò ṣe kí n ṣe ẹ̀. Alábòsí ni many people yín. Ẹ̀yin ló máa rí lọ́dọ̀ blogger BJ, ẹ̀yin ló máa rí ní blogger ọ̀dọ̀ àwọn tí àṣànà. Bí ẹ ti lọ bú wa lọ́dọ̀ àwọn àṣànà, ẹ ti lọ bú wa lọ́dọ̀ another blogger, àti wá gbé àbíkẹ́ ti ṣàbòsí èèyàn. Nǹkan tó ṣe mọ́ sọ fún yẹn o. Ẹ bá rí wọn tó lè láyà láti ṣí ẹ̀yìn yẹn, tí ò lè ṣe pé fídíò tẹ fi ń jà, tó yẹ pé àwọn èyí ló máa pè é lẹ́yìn pé à báwo lọ̀rọ̀ justice o, but they can never share. Let me tell you, alábòsí ni many of them o. Alábòsí ni many of them. Wọ́n náà bí ó ti sọ̀rọ̀ yín pé mi like máa wò ó, mi like girl yẹn. Òun ló máa lọ sí blogger A, a lọ comment ńbẹ̀, àwa síbí ṣàwọn pé ó dẹ̀ ti condemn Bukky Jesse lọ́dọ̀ àwọn tiẹ̀ tó ti àti wá share fídíò yẹn, àwa ní lára ẹ, ṣùgbọ́n wà òkè. Ọlọ́run á pín fóníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Máa ń sọ kínní yẹn, ìtọ́jú ẹ̀ ṣe máa rí mi pé mo kì í really ṣe give away. Mo máa ń ṣe give away mi behind the camera. Àwọn tó dẹ̀ mọ̀ mọ̀ mi, and it's not about give away. Mo máa ń empower àwọn èèyàn dáadáa. Àwọn tó mọ̀ mí mọ̀ mí, mo fẹ́ máa, I don't want to go into it today. Kò ṣe pé kò wù mí láti ṣe give away yẹn publicly sometimes, but ṣé mo nǹkan tí mo ṣe ń ṣe? Àwọn olórí burúkú, àwọn olórí burúkú ọmọ tútù, àwọn gen 2K yẹn, àwọn ló máa ń jàǹfààní yẹn jù. Ó dàbí ìgbà tí wọn kọ fún wa ní bíi 200, 300,000 ká fi ṣe give away voucher ńgbà kan. Àwọn tó jàǹfààní yẹn jù làwọn àwọn ọmọ olórí burúkú yẹn. Ṣùgbọ́n máa ń sọ kinní kan, ìwọ tó bá ṣépè fáwọn tó ń follow wa, báwa tá à ń ṣe fídíò, tó dẹ̀ tún lo fake profile tó fi ń jẹ́ ní owó wa, ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ àwọn olórí burúkú tó máa ń kọ́ta sọ ni. Ẹ nífẹ̀ẹ́ èèyàn, ẹ̀dẹ̀ ń kọ́ ti fídíò yẹn, ẹ yípa jẹun èpè sanra ní ni ẹ mọ̀ ni àbí kò tí mo sọ yẹn. Exactly, because they are human being. Human being are the most wicked creatures. Àwọn ni, àwọn ni. Ó dàbí ọ̀rọ̀ Very Dark Man ni. Very Dark Man, gbogbo ayé mi ni mo fi support ẹ̀. Gbogbo ayé mi ni. Kò dé ṣe Very Dark Man nìkan. Ẹ tí bí bá ń support, máa jẹ́ kí gbogbo ayé mọ̀ mi ṣalábòsí. Anyway, that is not the bone of contention this afternoon. Mo kàn ní kí n sọ ni because mo sọ kíní kan kí gbogbo yín tó dé. Mo ní inú dídùn òun ló máa ń mórí yá. Tí n bá ṣe fídíò tẹ̀ share, ẹ má rò pé share tẹ̀ share yẹn, you are making money into my pocket. You can check all my social media platform. I'm not getting money from any of my platform, and I keep on saying that. Ṣé nǹkan tí mo sọ yẹn? New page tí mo ṣí, it is not about to make money. It is because mo fẹ́ máa ṣe oúnjẹ mi gangan bẹ́ẹ̀. Mo like máa dáná gan, so mo dẹ̀ yín dúró kí page yẹn grow ni. Ṣé nǹkan tí mo sọ yẹn? So you can check all of my social media platform, even my YouTube. I'm not making money from it. So tẹ́mi náà bá wá ní kí n copy Daddy Freeze, kí n máa sọ pé àní Daddy Freeze, mo wo live, kò sí pé mo wo live, mo wo fídíò tó ṣe later. Ó ń tọrọ ni, ó ní ẹ̀yìn ti YouTube kí n tó fún, ó ní kóhun tẹ̀ tó fún wọn ní information, ó ní kọ́ máa fóun lówó. Ó dẹ̀ ó bọ́ sí Facebook náà, ó tọrọ. Àwọn òde wá ṣe yẹn fún yín, especially èmi tẹ̀ ń wò yìí, mi ì ní yín lára, mi ì ní yín lára rárá. Mi ì sọ pé torí mo ṣe justice for Mohbad kí wá wá nǹkan kékeré kan kí wá máa fi ní ẹ dáwó fún mi lójoojúmọ́. I don't do it. So the little favour I'm asking you is just share. Ṣé ti yẹn? Ẹ ṣé, God bless you. Yeah, let's go straight to the point this afternoon. I want to welcome you all on board. And I want to say happy new month to every one of us. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ọdún yìí, tó bẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ oṣù yìí, ló máa parí ẹ̀ lórúkọ Jésù. I told you all I'm doing some findings, but I will not be bringing Mo ò ní gbé audio wá fún yín. Ṣó ti yín? For reason best known to us. But mo fẹ́ béèrè àwọn questions kan ní èní. Mo bọ̀, mo fẹ́ send message sí àǹtí mi kankan, send evidence ẹ̀ sí mi. Mo gbọ́, má bínú. Mo fẹ́ ka kíní yẹn fún yín. Tí n bá kà á, mo bọ̀. Ẹ má bínú sí mi jọ. Mo fẹ́ kà á kó lè yé yín, because tí n bá kà á kò ní yé yín. Fídíò bíi tí ìyá Mohbad ṣe, wọ́n ti pé ìyá Mohbad òun àti Punch, ṣe wọ́n ti first interview tí Punch ṣe fún ìyá Mohbad. Somebody said I should post my dress later. It's on TikTok. The video is on TikTok already. It's just a normal straight dress. Ìsàlẹ̀ yẹn ni concept yẹn wà. Wọ́n ṣe circle circle. Wọ́n fi different colors of dry lace. Wọ́n fi ṣe circle circle sí. I don't have the picture because ọmọ mi kékeré kò kí ń ṣe bóyá ló máa ń get picture yẹn dáadáa. But the video is on TikTok. You can watch it later. I'll still post it on Facebook and èyí tí YouTube ẹ lè má rí. I'll post it on Facebook and Instagram later. But if you want the full picture, it is there. Yeah, mo ń bọ̀, ẹ jẹ́ kí sáré sọ fún àǹtí yẹn kó bá mi send ẹ, má bínú. Mo ń bọ̀. Mo ń bọ̀. Mo fẹ́ ka àkọ́kọ́ fún yín bẹ́ẹ̀ yẹn. Yeah. Ẹ má bínú. Hello sis mi, ẹ káàsán, ṣe wà okay ma? Yes ma. Ẹ jọ̀ọ́, mo nídìí nǹkan kan lọ́wọ́ yín ni. Ẹ mọ interview tí ìyá Mohbad ṣe pẹ̀lú Punch tó sọ pé Monday ni Mohbad kú. Ẹ jọ̀ọ́, bá mi wá, ẹ bá mi wá, ẹ bá mi send interview yẹn. Mo fẹ́ play ẹ̀ fáwọn èèyàn kan gbọ́. Ó ní mo fẹ́ mú nǹkan kan jáde ńbẹ̀ ni. Yeah. Ẹ ṣé. Yeah, mo ń bọ̀. Yeah. Okay. Eléyìí náà, information yìí náà dá fún mi. Yeah. Kí n tó ká tó lọ sọ̀rọ̀ Mohbad, yeah? Lórí burúkú ti lọ tán báyìí. Ẹ pé sinmi ti dé sáàárín àwọn tó ń ṣe justice. Ẹ rí pé especially on TikTok, unity ti wà, uniform ti wà. Ìtọ́jú àwọn olórí burúkú aláyé bàjẹ́, lọ́kùnrin lóbìnrin, lágbà àtọmọdé, wọ́n ti lọ tán. Àwọn ogun ọ̀hún ti ṣe wọ́n mọ́ṣẹ́, wọ́n ti lọ. I remember that I told you all pé mo ń bọ̀. Èṣù ti jẹ̀bi o. Mo ń bọ̀, ní sọ̀rọ̀ fún mi. Okay. Okay. Ẹ má bínú.
Yeah. Okay. Èyí tó jíjí jí lọ́dọ̀ bàbá Ìjẹ̀ṣà tí ò rí jí tán. Asọ̀rọ̀ èèyàn gidi. Why is he so desperate to come online to be looking for money? Why? Ẹ filẹ̀. Ẹ tí mò ń ṣọ́. Ẹ tí mò ń ṣọ́. Ẹ má wèmí àti ẹ̀. I don't want to say a lot ni. Ẹ jẹ́ kó máa ṣe òṣì tó ń ṣe lọ. Bọ̀. Ẹ ó dọ̀, mo fẹ́ kọ nọ́mbà yẹn sílẹ̀. Tó lọ ṣáàpù sí, ó káràmásìkí ogún, ó káràmásìkí okó jẹlẹ́dàá ẹ̀ lọ. Nínú ká dókó kò lọ́gàá, nínú kó dókó kiri, kó pín transformer kiri kò lọ́gàá. Ìtorí tó bá lọ́gàá ni, ó ní lọ gbé ọmọ àlè wá ìtorí pé ó fẹ́ jogún Mohbad. Wàá pè é ní ó ti dé orí ẹ̀ mọ́nú kọ́bọ̀dù. Wàá pè é ní mo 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 jẹ́ àlọ́ ṣe surrogacy. Ó ní gbé ọmọ àkókúkú ní olọ adopt pápá lolo, ó kúkú pè wá. Ìgbà tí ẹ wà bóyá ìgbà tí ẹ bọ̀ mú bọ̀, ìwọ ni mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀sìn. Ẹni sọ̀rọ̀ Clomid, Clomid ṣọ́ńtà Clomid ní Nàìjíríà. Ah, Mọ́mí Rich Grace ní àti wọ́n tẹ̀jì. Ẹ má gbàgbé pé ó sọ fún wa pé òun wá ọmọ. Ẹ̀yin náà béèrè, ọmọ 14 years old, ọmọ 16 years old, ó ní mò ń wá ọmọ. Bàbá Mohbad náà wá jókòó pé wá, kí ló ń wá ọmọ fún? Kí ló desperate fún? Ṣùgbọ́n àlè blame bàbá Mohbad náà. Bàbá Mohbad wá grandchildren ni. Bàbá Mohbad wá grandchildren, wọ́n wá grandchildren. Mo tẹ̀ fẹ́ mọ̀ six nọ́mbà tẹ́ ẹ send WhatsApp sí yẹn, òun mo fi ṣe fídíò. Tẹ́ bá ní second number yìí, kẹgbẹ́ sí. Mo ní nọ́mbà ẹni yẹn ṣá, máa fún yín. Ó dàbẹ́ fẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀, máa fún yín. Mi lè ka question tẹ́ ẹ̀ fún mi bẹ̀yìn. Ṣé nǹkan tí mo sọ yé gbogbo yín? Bàbá Mohbad wá childrens, kò ṣe child, childrens. Bàbá Mohbad wá ga. Nǹkan tí mo fẹ́ confirm, torí bàbá, mo sọ pé bàbá gan ṣẹ̀ mi, ẹ̀dẹ̀ mi máa bá sòtọ̀ ọ̀rọ̀ mi ìfẹ́ gbọ́ pé BJ leave bàbá. Ṣé ọmọ Blessing sójà àwọn ọmọ Mohbad lọ? Ẹ bá confirm. Ẹ jẹ́ n sọ òyìnbó àwọn ọmọ ọjẹ́ 2K. Ẹ bá confirm. Ṣáwọn ọmọ Blessing childrens, childrens làṣànà wa, ọlọ́wà fún ní chides, chides. Àṣànà wa childrens, ọlọ́wà fún ní chides, chides yẹn ló wá di pápá lolo. Eyín kúnlé, ó jẹ́ gbọ́mọ ẹ lọ tọ́kì kó tó náwó tán. Olùṣí àpọ̀dà, ọmọ ẹ dàbí arúgbó bẹ́ẹ̀ yẹn, ó lọ ṣe sọ́jìrì fún o. Gbogbo àwọn ṣẹpẹtẹ́rì tó ṣe fine boy. Mo ní audio ṣẹpẹtẹ́rì lọ́wọ́ àṣànà, mo ní audio ṣẹpẹtẹ́rì láàrin àwọn ọ̀rẹ́ ẹ̀. Tó bá rí nǹkan tó ń sọ pa ẹ̀, báwo lọmọ ìṣe wá gbó tó yìí? Báwo lọmọ ìṣe ṣárúgbó ló lọmọ yìí ni? Nígbà tó bá gbọ́ ọmọdé lè ṣẹpẹtẹ́rì wá gbọ́ fine boy, fine. Ìyá Mohbad lè máa lówó lọ́wọ́. Chief Mrs ní òsì lọ́wọ́ orúkọ ẹ̀. Ìyá Mohbad lè máa lówó lọ́wọ́. Ẹ wò ìyá Mohbad ló máa ṣojú fẹ́fẹ́ ni ojú tó. Mo fẹ̀gbẹ́ wò, mo wò sideways, mo wò straight, mo wò backwardness. Wàláì, mo rojú ìyá Mohbad bẹ́ẹ̀. Mo tún wá padà lọ, mo lọ́wọ́ bàbá Mohbad. Mo lọ́wọ́ bàbá Mohbad, mo wò wọ́n inwardly, mo wò bàbá Mohbad outwardly, mo wò wọ́n backwardly, forwardly, mi rí ojú wọn bẹ̀. Àṣànà, ṣé ìwọ ò gbọ́ pa IVF ni? Kálá IVF ló ṣe ń sìn, a máa sọ̀rọ̀ ọba ṣe máa pógun Mohbad báyìí. Olórí burúkú ọ̀kánjúà, Ọlọ́run tó bá mọ́ iná ló jẹ́ pé lọ gbóyún ọmọ àlè wálé. Àfi kẹyà mọ́ mi lọ tẹ́mi mi ò dẹ̀ tí ì sí lọ́wọ́ kankan ni. Igbó wọn ló lọ́mọ yẹn? Igbó Mohbad ló lọ́mọ yẹn?
Màá ta tán síbẹ̀. Mohbad kọ́ ló ní. Mohbad kọ́ ló ní. Authoritatively mo fi ń sọ lé, Mohbad kọ́ ló ní. Now, mo máa gbé ẹ̀yin moderators mi, everybody tí wọ́n sọ pé mo ti ready, everybody that are genuinely seeking for justice for Mohbad, you are going to bring everybody up. We have something to discuss tí mo dẹ̀ fẹ́ yẹ káwọn Facebook, YouTube àti Instagram gbọ́. Náà mo fẹ́ sáré lọ síbì kan ni, mo fẹ́ sáré gbé yín lọ síbì kan. Ẹ jẹ́ kí n sáré play video yẹn, mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan kan ni, màá wá gbé yín débì kan. Then we go to gbogbo àwọn tí mo sọ yẹn, àwọn moderators yẹn. Mo ń bọ̀, ẹ má bínú, mo ń bọ̀. Yẹ ẹ jẹ́ kí n lọ báyìí so that I lè easy fún wọn. Mo ń bọ̀, ẹ ní sùúrù, ẹ má bínú, ẹ ní sùúrù. Aṣáná. Gbogbo yín lọ fi fíìmù sí December, orí gbogbo yín ò pè. Ẹ lọ fi fíìmù sí December. Ẹ̀yin ọmọ ní tíátà tẹ̀ ń ṣe fíìmù yìí, ẹ lọ fi fíìmù sí December. Orí yín burú, ẹ ní common sense. Ìmí inú yín ò lè fi sí, kò lè fi sí Valentine àbí kẹ́ fi sí Easter, ẹ fi sí December. Àwọn ọmọ yìí náà, àwọn ọmọ tẹ̀lé lọ́wọ́lọ́wọ́ gbà tó lọ ń wo fíìmù yìí, àwọn wèrè ọ̀rẹ́ yín, àwọn celebrity ẹgbẹ́ yín, ẹ ní pé wọ́n kọ́ wá wo fíìmù yìí. Àwọn ọmọ tẹ̀lé the voice for the voiceless fún yín, àwọn ọmọ tẹ̀bí ń pa iná lọ́ máa múnú owó tẹ̀bí ti ń pa wọ́n, wọ́n wá lọ wo fíìmù gbogbo yín ṣáà December. Sórí yín burú ni. Èèlò gan lówó adìyẹ? Wọ́n wá fi gbogbo owó adìyẹ, owó rice wọn ṣá, wọ́n lọ wo fíìmù yín ní December. Wàláì, tí gbogbo yín bá rí àfẹ́ mílíọ̀n kẹ́pẹ́ mi, mo dẹ̀ mọ̀ pé gbogbo mílíọ̀n tí gbogbo yín pè yẹn fígọ̀ ni, irọ́ lẹ pàtàn ara yín jẹ. Èèyàn kan ní Yomi CCTV, àbólórí burúkú ni Yomi. CCTV wo ni Yomi ní? Ṣẹ́yìn ẹ̀yin discuss pé Yomi ní CCTV kan tó fẹ́ mú wá fún yín. Yomi has no CCTV. Yomi is deceiving all of you. Yomi fi yín káṣí owó ni. Olórí burúkú, mo ti sọ fún yín. Girlfriend ẹ̀ tọ́jọ́ kọwọ́ bọra wọ́n dì, ìyẹn ò gbénú àdúgbò Mohbad. Ẹlẹ́kọ̀ọ́ ló ń gbé, ẹlẹ́kọ̀ọ́ ló ń gbé. Ṣé ń gbọ́ mi? So please don't talk about him here. Mo ti sọ fún yín pé working corpse ni. À ń sọ̀rọ̀ òkú èèyàn bí àwọn alàyè èèyàn la máa ń sọ bí báyìí. Mohbad has a CCTV, but tí pé Yomi sọ pé òun ní ẹni tó ní yẹn, irọ́ ni gbogbo yẹn. Òun àṣàlẹ̀ ti destroy CCTV.